Ó lé mi lọ́kọ mẹ́fà, mo lọ́kọ. Ó mo gbàgbé kí n sọ fún ẹ, 30 lọ́kọ tí mo ní. Òpònú ayérádà, ó fẹ́ fìyẹn máa bẹ̀ mí jẹ́. Òpònú, 30 lọ́kọ tí mo ní. Ṣùgbọ́n 30 mi tiẹ̀ bẹ́ẹ̀ sọ kankan, 30 lọ́kọ tí mo ní. Òpònú, oníbànújẹ́ èèyàn, ẹni tí náà ò dùn kalẹ̀, oní fake life sọnù, bọ́ sórí íńtánẹ́ẹ̀tì, a máa parọ́ fún àwọn èèyàn, a máa parọ́ fún àwọn èèyàn. Òkìkí sọ dọ́kan, why daddy always lie? Because àwọn ọmọ yẹn mọ̀ bóun ẹ̀ kò nà wọ́n. Gbogbo àwọn ọmọ ẹ̀ wọ́n mọ̀ ẹ̀, kò sí bó ṣe lè kọ́ wọn tó, wọ́n mọ̀ ẹ̀. But kí ló kàn mí? Wọ́n ló bí àwọn ọmọ ẹ̀. Mo dúpẹ́ pé nǹkan kan ò de tára mi jáde. Ọlọ́run pòwe fún mi. Mo ṣe eight IVF, one surrogate. Gbogbo àwọn dókítà ló lọ ń bájà. Ṣé mi ò ní àwọn dókítà tó ń pè mí pé, "Ah, níbo ló ti rí bọ̀bọ̀ yìí?" Wọ́n máa bá wọn jà, máa bá wọn jà, máa bá wọn jà. Ẹni tí ò fẹ́rẹ̀ fún yàn. Nígbà mo lọ sọ́dọ̀ Sunday Igboho tó gbé àgbo fún mi, ó sọnù ni onírọ́.
Ah! Àṣé ìkòkò tá à ń wá Ṣẹ́kírù sọnù, ìkòkò àṣejẹ. Òun làláyà Kúdí sọ́ńbì yìí ó pé ńgbà táwọn lọ sí Sunday Igboho pé wọ́n bá ọ̀rọ̀ àjò ọmọ lọ. Wọ́n gbé àṣejẹ fún wọn pé kí Alájà Kúdí jẹ́. Meanwhile, ó ní ọ̀kan lọ́mọ jù ú nù ni. Meanwhile, ẹ tẹ̀ jẹ́ àdúró ká wá béèrè pé kí nìdí tí ọ̀kan lọ́mọ fi jù ú nù. Bóyá kò fẹ́ kí Kúdí bímọ, bóyá ó ń rèé rèé rèé. Ẹ rántí pé gbogbo IVF tí arábìnrin yìí sọ, òun kọ́ ló kówó ẹ̀ lẹ́ o. Ẹni tó fẹ́ bímọ ló ń struggle pé mo gbọ́dọ̀ bímọ. So ìkòkò tá à ń wá látijọ́ yìí, inú igbó ló wà. Náà ẹ jẹ́ á béèrè pé kí ni ìdí tó fi jù ú nù. Ẹ jẹ́ á máa gbọ́ lọ.
Apànìyàn àwítán ní tó bá yẹ pé mo lóyún gbà yẹn, epo wọn apá. Mo dẹ̀ wò báyìí pé ṣéyàn lélẹ̀, ó wá ń lò mí, ó ń lò mí bó ẹ̀mí ẹ̀jẹ̀. Ìṣẹ̀dá mi á bá fún ẹ. Ó ṣe pa àwọn Díọlá, Díọlá lòmẹ̀, ó ṣe pé wọ́n, ó ṣe pé wọ́n. Mo rán ẹ létí ní ó ṣe pé Nọ̀sífà, Nọ̀sífà tó kékeré omi eré ṣe, ó ṣe pé wọ́n, ó ṣe pé ìyàwó ẹ̀ àkọ́kọ́ onígi lábẹ́òkúta, ó ṣe pé wọ́n, ó ṣe pé Bọ́lá. Ṣé wọ́n kò sọ, wọ́n sọ ẹran mẹ́ran kó sọ ẹran pa ni. Ó fẹ́ lò mí, ó ní ìdí mi sìn, ó wá ń pe gbogbo ayé, ó ń pe gbogbo ayé. Àwọn kinní kan ń pè é, àwọn kinní kan ń pè é, àwọn kinní kan. Jẹ́ ìwọ jẹ́ kí mi ṣebí tẹ́lẹ̀tẹ́lẹ̀ òun máa ń jẹ́ kí n bá wọn sọ̀rọ̀. Oní bàbá Akéwùgbàgò ó ń pè mí, ẹ mo tẹ́ lọ́wọ́ wọn, wọ́n help mi. Èmi ò lè tẹ́ lọ́wọ́ bàbá yẹn because olóore mi ni wọ́n. Gbogbo ìgbà tó ń kówó, tó ń dúró, tó ń help mi, tó ń bá wa fún owó kún owó IVF. Níbo ló lọ? Òṣì maramala ayọ̀ ló ń ṣe kiri, tó máa ma tẹ̀lé Díọlá, tó máa ma tẹ̀lé kínní. Àbí tán kíkẹ́ àbúrò ẹ tó kúrú bí èṣù yẹn. Ìyẹn sọ fún mi pé ìyàwó Amẹ́ríkà ní ẹ ti ń wọ́ ọmọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kẹ́ tó dọ́dọ̀ ẹ̀gbọ́n mi. Ṣé mi sọ pé mi ì wọ́ ọmọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀? Gbogbo yín lè máa mí ìtọ́ ta lù yín. Kíkẹ́ yẹn tẹ́lẹ̀ wọ́n ti sọ fún mi tẹ́lẹ̀.
Ṣakiru, mo ò sọ fún yín. Ẹ ti gbọ́ nǹkan tí arábìnrin yìí sọ pé lápá kan, ẹ̀yin náà ẹ wò ó, ìyá eléèdú ló fẹ́ ìyá eléèdú. Mo ò sọ pé ẹ̀yin tẹ̀ ń tẹ̀ èédú, mo ò sọ pé kò ń ṣiṣẹ́ o. Ó ṣàwá ọ̀nà ẹ̀dá Amẹ́ríkà. Meanwhile, ọ̀nà ẹ̀ tó gbàdá Amẹ́ríkà kò ń ṣe pé òun ló máa fún rẹ̀ ń wèé. Òun àti ìyàwó ẹ̀ tó dé Amẹ́ríkà, wọn ò níwèé, wọ́n dẹ̀ nídìí ìwé. Kí ni nǹkan tí wọ́n fẹ́ fi níwèé? Ẹni tó sọ pé ńgbà tóun ń pàdé Ajakudi, ó ní kò síwèé ń bẹ̀, ó ní kò síwèé ń bẹ̀, ọ̀rọ̀ òwe kọ́. Dẹ́n kí ló wá fi níwèé? Ẹ jẹ́ a béèrè lọ́wọ́ ọmọ yìí nítorí pé ó nígbà tó ó ní òun tún ti rí ẹni tó fẹ́ ṣèwé fóun. Ẹni tó fẹ́ ṣèwé fún yẹn, ṣé kò ń sọ̀rọ̀ fífẹ́ náà ló máa jẹ́ l'Amẹ́ríkà? Torí ó wò pé mo gbọ́dọ̀ níwèé by all means. Mo ò sọ pé nǹkan tó burú ni.
Ṣùgbọ́n ó yù sí arábìnrin yìí ni. Then gbogbo àwọn ẹ̀bùn tó ń fún arábìnrin yìí, ẹ̀bùn míì arábìnrin yìí lè rò pé lórí ọ̀rọ̀ ọmọ ni. Ìmíì máa wà tó yẹ pé amúnimúyè ni. Wọ́n á ní ó yá, tẹ́wọ́ ẹ lò àká lè bímọ ni. Àfa kínní kan ló gbé wá, wọ́n ní ká lò ó. Ìmú wà tó yẹ pé a fi mú yìí ẹ̀ ní kí yìí ẹ̀ má ṣí. Gbogbo nǹkan tó bá wá ń béèrè ẹ́ á máa dá lóhùn ni. Ìyá arábìnrin yẹn ṣí ń sìn ni. Ìwọ òwò pé kéèyàn kàn tíyàn lóru pé ah, a máa bímọ olókìkí o. Ẹni ah, yẹn ni ah, ṣé bí a ti bí òkìkí nítorí ọmọ ẹ̀ tó kéré jù yẹn, òkìkí ló yọ nínú a máa wọ́n ní a máa bí mi olókìkí. Ṣakiru, ah, format ẹ̀ pọ̀ pa. Anyway, ẹ jẹ́ a máa gbọ́ lọ.
Wọ́n ti sọ pé ṣù ni wo wo ẹ gbé Ọlọ́run bẹ̀. Ọlọ́run ni mo fi kọ́ yín gbogbo yín lọ́rùn. Díọlá yẹn á máa pòwe fèmí, á máa send message sèmi. Mo send sí mi kí ni ẹni tálára bẹ́ẹ̀ òpònú ayé dàda adáwọn aláwọn lílọ tètètètètètètètè. Tó bá ṣe nǹkan tó fi dè mí mọ́lẹ̀, ṣé mo máa rí irú ẹ̀ ní òun jákè abọ́ síta báyìí, á máa gara má máa wo báyìí. Ó mọ àwọn tó ti ṣe gbogbo orí ọgọlọgọ tó ti ṣe. Yorùbá Nation ti gbépè fún ẹ, ẹ̀yìn kìíní ti gbépè fún ẹ. Ó mọ nǹkan tó ṣe. Ṣé Farouk ti gbépè fún ẹ pé rádaràda ló máa bá bọ̀? Gbogbo àwọn èèyàn tí wọ́n ti sọ àsọtẹ́lẹ̀. Mi ò bá ẹ jà, mi ò ṣe o. Ọlọ́run mo fi túkọ̀ ẹ lọ́rùn. Má bá lọ kó máa bú mi káàkiri, kó máa ṣe. Gbogbo èèyàn ti mọ̀ ẹ́ lára àbúnà. Wọ́n ti mọ̀ ẹ́ pé o máa ń pile nǹkan jọ ni dé ọ̀nà kó lè jẹ́ tuntun fún wọn. Bọ́ sórí íńtánẹ́ẹ̀tì, wọ́n ti àkàrà ẹ̀mí tó bá ti bọ́ sórí íńtánẹ́ẹ̀tì, íńtánẹ́ẹ̀tì àmà lánà, íńtánẹ́ẹ̀tì àmà lánà. Èmi ló máa bọ́ sórí íńtánẹ́ẹ̀tì pẹ̀lú ẹ̀ tó máa lánà. Káwé ẹni tí tójú máa tì, káwé ẹni tójú máa tì. Ìka èèyàn, ìka, ìka. Ó pèrè ẹ̀ láàfà, àfà my foot, àfà onírọ́, àfà olè, àfà guy, àfà oní àbámọ́dá.